Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹlòmẹta Ọlọ́run káàkiri àgbáláyé, ipò tẹ fi wo ní fọ́, èyí tẹ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn èèyàn wa kan mo tún wọ́ wá, àwọn mùsùlùmí náà ni, àwọn náà ni, àwọn ló fẹ́ dára Yorùbá rú. Kò sí nǹkan kan tó yẹ jẹmọ́ nípa Yorùbá àbí nípa àṣàṣe tí wọ́n dá lójú wọn. Nǹkan bàbá wọn èyí dá lójú wọn, gbọ́n nǹkan bàbá wọn èyí níyì lójú wọn. Ifá ti sọ, Ifá ti sọ. Kí lórúkọ ẹ ọkùnrin wọ́n sọ pé òun amòye àgbà àti mùfùtí àmì ìdùnnú tí wọ́n fún lé sínú wọ́n jiyàn kọ́bẹ̀ látòrí ètò lòun mòye tó lọ́jọ́gbọ́n lòun amòye àgbà lòun ẹ̀jẹ̀ akọ́ bẹ́ẹ̀ látòrí ẹ̀ ẹ̀gbọ́n tó wí.
Nípìnlẹ̀, kò sí òrìṣà kan tí wọ́n fi ọtí bọ̀. Torí a ó máa tún béèrè lọ́wọ́ àwọn èèyàn wa oníṣẹ̀ṣe wípé kí lọtí bá débi ìbọ, bẹ́ẹ̀ bá rí ìdáhùn ẹ̀, ìdáhùn ẹ̀ rèé o. Nígbà tí ọtí dé, wọ́n lo ọtí láti fi da àwùjọ ìmọ̀ àti agbára nílẹ̀ Yorùbá rú. Ọtí fífi bọ òòṣà, ìkan nínú àwọn ọ̀nà tí àwọn amúnilẹ́rú lò láti fi mú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá lẹ́rú. Nítorí pé nípìnlẹ̀
Ẹ méjì ń dá lóhùn papọ̀ yìí ń dá lóhùn lẹ́yọ̀ kan. Ṣé ẹ gbọ́, ó ní ọtí fífi bọ òrìṣà wípé kò sí ìlànà kan nínú ìbọ̀rìṣà tó sọ pé kéèyàn máa lo ọtí bọ̀rìṣà. Ó ní ìgbà táwọn òyìnbó gbé ọtí dé wípé wọ́n lò ó láti máa bàbá wa lẹ́rú ni. Ta ló fún bọ̀bọ̀ ní àmọ̀ye iná? Àbùkàn gbé yóò kàn jí ìjọ kan náà ni ó sùn yóò jí ni ó fún rẹ̀ lámòye. Mo mọ̀ pé sùn ó jí ni. Èlé mọ̀ sọ̀rọ̀ bí amukun mẹ́kọ̀ọ́ báyìí kí wọ́n ló mòye, eléyìí ọmọ nǹkan kan. Tá à ń pe ìbọ ìbọ ìbọ̀rìṣà ìbọ̀rìṣà ìbọ̀rìṣà. Ní ti ẹ̀kọ́ bẹ̀rẹ̀ látòrí pé wípé ọtí wọ́n mú wá fún àwọn bàbá lẹ́rú ni. So ohun tó ń sọ sí ni pé nígbà tí àwọn white wípé ìgbà táwọn white yẹn tó dé là tó ń bọ̀rìṣà. Ẹ jọ̀ọ́, yí ẹ̀ wo lòrú ẹrú bẹ̀rẹ̀ àti àtọ́dún wo náà ti ń bọ̀rìṣà. Ó ní nígbà tí wọ́n á mọ́tí yẹn dé, wọ́n wá gbé wá fáwọn bàbá wa, wọ́n wá fi ọtí mú wọn lẹ́rú. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́ ogun ìtàn kan, ẹ sá gbọ́ tán ogun rí, ipò nífẹ̀ẹ́ mu. Bí wàá gbọ́ ogun tàn kan, èdè ọtí ń ṣé àwọn ni wọ́n á kọ́ wa pé kíní kan wà tó ń jọtí ni? Èdè ọtí yẹn gangan Yorùbá sá ni. Ẹni tó kọ́ sọ̀rọ̀ yìí, Rasidi Ìwó, bọ̀bọ̀ amúgbó tẹ́ fi jẹ́mi àwọn èèyàn lọ́kọ́ sọ̀rọ̀ yìí. Mo lọ́kọ́ sọ̀rọ̀ yìí pé ẹ wọ́n mú ṣìnáàpù, wọ́n máa fi ń bọ òrìṣà ẹ kíní ẹ̀ nìkan. Ṣé òyìnbó kọ́ ló mú ṣìnáàpù wá ni? Àlọ́ òyìnbó kọ́ ló mú ṣìnáàpù wá. Ṣùgbọ́n tẹ́yìn fẹ́ sọ ẹ mọ̀ ń pa yàrá eléyìí tó tún wá lòun mòye tí mo rò bóyá yóò tó tọ́bọ̀ dá rẹ̀ òpònú. Táyé pé tẹ́yìn tí gbó bá ti dúgbò là lórí èyí mọ̀ sọ kú sọ, tí mo rò bóyá yóò tọ́ sọ́nà, ó náà tún pe ilẹ̀ lóun mòye, ó tún sọ kàtàkàtà. Ọlọ́run kó wa jọ lọ́wọ́ àwọn ipò yìí o. Wọ́n á sọ̀rọ̀ ẹ, wọ́n á fi ọtí kó wa lẹ́rú. Ibo ló ti kàtán tiẹ̀? Ibo ló ti kàtán tiẹ̀? Táyé pé ọtí náà fi kó wa lẹ́rú ń bí. Ohun tèmi kàn rí nípa Yorùbá ni pé Ifá ló ń bàbá wọn èbú kèwú wọn bàbá wọn bàbá níyà wọn la. Adíá fún bọ̀dẹ̀rẹ̀ tí sálábàárí ẹja. Bóúnjẹ ti pọ̀ ní odò tó, ẹja ò ní rí kankan lọ gbé ńbẹ̀. Ìjẹ tó wà lẹ́nu wọ̀ lẹ́jọ́ mọ̀ tọ̀bọ̀. Gbọ́dọ̀ Yorùbá ṣe rí nu. Tí wọ́n bá ó kì í sìn alíká ní kí n má pẹ̀lẹ́ wá nílẹ̀ Yorùbá, a sọ pé a ti ń ro àdá fún káwọn òyìnbó tó mọ kó tó mọ tàdá ń sìn. Tí wọ́n bá dà ń sìn tí wọ́n ń tà, tí wọ́n á fi pákó sí àdá nìdí. Ṣé a sọ pé nígbà tí wọ́n ti modernize àdá tó di pé wọ́n ti ń tà, wọ́n ti ṣe ohun ti fine sí àdá, wọ́n ti ṣe tó ti ń dán bíi wọ́n lè ṣàlàkó wọ́n dán bíi gold, wọ́n lè ṣe kó mọ́ dán bíi silver. A sọ pé àwọn ní pé láyé àtijọ́ o, àwọn àbá wa o, àwọn ò tiẹ̀ ládàá o, òyìnbó ló kàdà wa o. Kò sí nǹkan tí tọ́lájú bá ti dẹ́bá tí mo ní modernize.
Kí wọ́n tó gbé sinapu dé, bí àìpé bóyá sinapu ni gbogbo àwọn yóò mọ kankan. Ṣé sinapu nìkan lọ tí táwọn eléyìí mọ̀ ni? Kí wọ́n tó kó sinapu àtàwọn ọtí yòókù wá láti lẹ́mu, ẹ sáwọn pé ẹmu ọtí ni. Ọtí kà níjọ́ ta lọ sí Ìsẹ́yìn, a sì mú bẹ́ẹ̀. Ọtí ọkọ̀ kàrà náà fi ṣe, ọtí àgádágídí ó wà, ìyẹn ọ̀gẹ̀dẹ̀ náà fi ṣe. Wọ́n ti ní gbogbo ọ̀nà tí wọ́n ń gbà ṣe ọtí nílẹ̀ Yorùbá. Ọtí ṣẹ̀kẹ̀tẹ̀, ọ̀nà ti pọ̀ tó ti ń gbà ṣe ọtí nílẹ̀ Yorùbá. Ẹ̀yin wá sọ pé ẹ wá sọ̀rọ̀ yẹn bí ẹni pé nígbà táwọn òyìnbó dé kò sọtí yẹn kan lẹ̀, ọtí táwọn òyìnbó yẹn àwọn àbáyọ pé ah kíní ìwọ̀n dá o, ah ṣé kí bá ti ṣe mọ́ rí ni. Gbà náà làwọn ṣe bẹ̀rẹ̀ àṣà tiwa, àbí gbà náà làwọn ṣe bẹ̀rẹ̀ ìbọ̀rìṣà lẹ́yìn ìgbà tó kọ́ tiwa, iye ìwò náà kọ́ ti dé. Ṣùgbọ́n ní tó kọ́ abẹ́ ni pé torí pé ọtí yẹn òun jẹ́ nǹkan, ó jẹ́ new innovation ìbò náà ti mọ̀ pé tí wọ́n mú wá pé ah wọ́n mọ̀ tó ti blend eléyìí, wọ́n mọ̀ tó ti brand ẹ̀ sínú ibì kan, wọ́n mọ̀ tó ìdí nìyẹn tí àwọn èèyàn ṣe yí sí pé ẹja mọ́ lo sinapu. Táwọn gbogbo àwọn tí ògógóró tá a ti ṣe, tá a ti ń produce bí tẹ́lẹ̀, sáà mọ́ fi bọ́ fáwọn ni òrìṣà wọlé adé díẹ̀ tá à ní gbọ́ tí dé díẹ̀ bọ̀tọ́ láì pa ayé sinapu lẹ́yìn iṣẹ́ ìgbọ̀njú lẹ́sẹ̀ mọ́ lẹ́lẹ́ tó mọ̀ ṣẹ̀ṣe ayé sinapu lẹ́sẹ̀ tó ń gbọ́n pa ṣe lẹ́tí wá rò pé lẹ́tí wá rò pé gbó iṣẹ́ ṣe sinapu ni wọ́n gbúdọ̀ bọ́ lò ń bẹ̀. Ẹ wà síjọ́ tí wọ́n ti táwọn Yorùbá ti ń bó táwọn ti ń bó òrìṣà tí ilẹ̀ yìí lóríṣà ni tẹ́tí fọtí bọ́. Ifá tó yìí sọ̀rọ̀ tí pọ̀ lọ́pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀ olóòmòye òmò nípa afá tó bá fẹ́ sọ̀rọ̀ nípa afá náà ó kàn sọ̀rọ̀ gba ìjàbàtà bí ẹni tí ó sọ pọlọ nǹkan lórí ẹ̀. Ẹ mọ iye odùfá tó sọ̀rọ̀ pọ̀ tí fá lọ́tí lọ́tí ẹjọ́ òbí lóbi mọ̀nà ẹ mọ ògúnlẹ̀ mọ̀rà jòǹjò alámú kékeré pàpò àfọ̀gbà pàpò kékeré pàpò ètí ẹjọ́ wíwí Ifá bọ́ọ̀rù aṣẹ́gun nínú odùfá Ifá tó sọ̀rọ̀ bí pé bàbá tọkùn sílẹ̀ àtọ̀gùn bàbá tọ̀gùn lọ sílẹ̀ àdọ̀sà lókun pọ́fọ́ lókun kiribiti yọ Ifá tó sọ̀rọ̀ ti pọ̀ lọ. Ẹ wá dákọ̀ òòṣà kan táàdé wájú rẹ̀ táàdé gbọ́ ti déwájú ẹ̀ tẹ́yìn wá sọ ọtí tá à ń lò nídìí òrìṣà nísìnyí tẹ́ á sọ di àdàdálẹ̀ torí wọ́n ti sọ bí àdàdálẹ̀ bẹ́ẹ̀ ni pé àwa la bẹ̀rẹ̀. Ẹ dákọ̀ òrìṣà kan táà débẹ̀ táà fẹ́ bọ táà ní gbọ́ ti déwájú ẹ̀. Àwọn ibù yóò nímọ̀ kankan. Gbogbo lòdò ṣe dáadáa, àwọn àbá kan sì wà fún lòdò ṣe táì pé dọ̀la ṣìnáàpù emu, ògógóró wo emu, wáìnì tẹ́ mu emu, ẹmu ní mọ́mu. Ẹni tó gbé láwọn bíi Oǹdó Èkìtì, àwọn bàbá kan sì wà bẹ́ẹ̀ táì pé ẹmu yẹn làwọn sì mú dìsìn, kò sí tí wọ́n fẹ́ ṣe patí ẹmu ni, kò sí ní tẹ́lẹ̀ gbé fún wọn, mo kọ́ lè mú emu bíà ẹmu yẹn làwọn sì mú, wọ́n sì mú dìsìn. Ṣùgbọ́n torí pé nǹkan wa kì í wù wá ni. Wọ́n á sọ pé òyìnbó ìgbà tí wọ́n á gbọ́ tiwa, àwọn àbá wa wọ́n fọtí kó wa lẹ́rú, wọ́n fọtí kó Yorùbá lẹ́rú. Ó wá sọ bí ìgbà yẹn pé Yorùbá ò tiẹ̀ mọ tí wọ́n tó gbé sí ẹgbọ́ tí dé, wọ́n sọ ah bùrẹ́ ti rí àwọn ẹranko yìí, ẹ sì lọ kó àwọn eléyìí dáàsù, ẹ lọ kó àwọn eléyìí dáàsù. Bí ò mọ̀ sọ̀rọ̀ tí mùsùlùmí ní tó bá ti ní nǹkan nípa Yorùbá àbí nípa àṣẹṣe, torí pé ó ti wà nú ẹ̀sìn tí wọ́n pé ẹ̀sìn ò sọpọ́ọ̀tì ẹ̀, wọ́n wà fẹ́ àmẹ́ǹdì ẹ̀ lọ́dọ̀ tí yín náà. Kì í ṣẹ̀bi wọn o, ara àwọn abaláwo wa náà fa, ara àwọn ṣẹ̀ṣẹ̀ wa náà fa tẹ́ ẹ fẹ́ dàbí tiwọn. Mo ti rí abaláwo tó sọ pé ẹ kí ni ẹ ó ń ṣẹ̀ṣe ẹ kì í ṣe dandan ni ká fẹ́ gbàdúrà, ká fẹ́ súre, ká tọ́tí, ká wá tọ́tí lẹ̀, èèyàn lè súre láì lọ́tí. Bẹ́ẹ̀ ni èèyàn lè súre láì lọ́tí. Ṣùgbọ́n àwọn abáwa táwọn ọmọ glọdiosa táyé pé kò sósà tẹ́ dídí ẹ̀ tí wọ́n ní fọtí súre ń bẹ̀. Àwọn bá wa wọ́n tún wá rí gáàdì débi wípé ẹlẹ́wọ̀n àbá wa yẹn kọ́mọ́ jẹ́ di òòṣà gan, tá a fẹ́ gbàdúrà lẹ́nu, tó bá fẹ́ gbàdúrà lẹ́nu wọn lọ́rọ̀ tí fún wọn, wọ́n wà súre fún ọ, wọ́n á tó súre fún ọ, wọ́n kọ́ tọ́tí wọn lẹ̀, ọtí ò ní túmọ̀ ràbí láwọn àbá yẹn kó tó súre fún yàn bóyá lọ́rọ̀ tí fún wọn, wọ́n á ọmọ yìí àwọn àbá táyé pé kó o ṣẹ̀wọ̀n kó o yẹ nìkan, wọ́n kàn ní ẹ lọ́rọ̀ tí fún bàbá wọn.
Ẹ̀ṣẹ̀ wéètì ẹ̀ṣẹ̀ tó ṣe ó ju ọtí ìṣìláàbù tó fẹ́ rà fún lọ, bọ́ tó bá lọ rà fún yóò pé ah, ọmọ yìí, ah, yóò wá ṣàdúrà fún ọ, yóò wá ta ọtí ńlẹ̀. Àwọn àbá tí wọ́n ń ta ọtí ńlẹ̀ kí wọ́n tó súre, ṣé kò ní ìtumọ̀ kankan? Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe wa gangan ló ń kọ̀ǹdẹ́mu àwọn nǹkan ṣẹ̀ṣẹ̀ létí wọn. Kò ní lè kọ́ ní ṣẹ̀ṣẹ̀ ó súre, àmọ́ kó lè súre láì lọ́tì. Ṣùgbọ́n àwọn àbá tó ti wá ń lọtí tẹ́ fi ń súre, ṣé rọ́bìṣì ni wọ́n á ń ṣe ni? Mo rí babaláwo tó sọ ẹni ṣe kíní kan kẹ́hìn ẹni kẹ́hìn pé tá a ti fẹ́ súre àmọ́ lọtí. Àníǹdà àti ṣe bí Muslim, àníǹdà àti tó pé ẹ̀sìn tí mo wà láwọ̀ ẹ̀, àwọn onídàá àti ṣe bí tiwọn. Ẹmọ tí ò bá lójú àpò ní òmò sákìrì ní òmò ṣeré sá. Ẹmọ tó bá ti lójú àpò kò ní di bí ọba aláàlá ò ní ọmọ débẹ̀. Ẹ sáà náà bá yín dé mọ́ṣáláṣí ni wọn náà mọ́ dọ̀dọ̀ wa ó ṣe á le. Wọ́n gbogbo nǹkan Yorùbá wọ́n fẹ́ tọ́ ọ̀bọ̀ lójú. Ọba jíjẹ jíjẹ ní ìsìn báyìí, wọ́n ti tọ́ ọ̀bọ̀ lójú, wọ́n ti tọ́ ọ̀bọ̀ lójú, wọ́n ti tọ́ ọ̀bọ̀ lójú. Wọ́n fẹ́ change gbogbo ẹ̀ fún wa. Wọ́n á léyìn ìbò afọtíkọ́ àlẹ́rú bí ẹni pé àwọn àbá ò mọ́tí rí. Dọ́là àwọn kan sì wà pé ẹmu ni wọ́n mu tí wọn kì í mu ọtí òyìnbó tẹ́yìn sọ yìí. Àwọn kan sì wà pé ògùn òbílẹ̀ làwọn mu tí wọ́n fi tán ti ń produce ògùn òbílẹ̀. Wọ́n produce ẹ̀ nílùú kan bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kìíní ẹ̀ wọ́n kódà wọ́n produce ẹ̀ láyé dé Ọ̀gbẹ̀sẹ̀ gan l'Ondo State ká tó mọ́ lọ sọ́nà Ọ̀wọ̀. Ẹ wá sọ di bàbàrà. Yorùbá ò ní níbo la ṣe lórúkọ fún ẹ lọ ọ̀pọ̀lọpọ̀ tá à nílẹ̀ Yorùbá à ní lórúkọ fún náà. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ tó wá níbi tí ọtí pọ̀ dé, ọ̀tọ̀ lè tó fi bẹ́lẹ̀, ọ̀tọ̀ lè tó fi bẹ́lẹ̀. Ọbàtálá ò ní kò ẹ̀ ní fún lẹ́mu kó gbà láíláí, ẹ̀ lè fẹ́ mú bọ́ láíláí. Ṣùgbọ́n owó kí ni yẹn ẹ̀ mọ́ ń pa ẹ̀ sáfẹ́ tọ́ bọ̀ lójú. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Nígbà tí ọtí ó dé, àsìkò à ń polongo ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé ní sílẹ̀ Yorùbá. Ọtí bá àsìkò à ń ṣòwò ẹrú dé sílẹ̀ Yorùbá, torí pé àwọn àsìkò yẹn súnmọ́ra. Nínú tí wọ́n wá fi ń gba ẹrú lọ́wọ́ àwọn èèyàn wa nílẹ̀ yìí, wọ́n á fún wọn ní ìgò ọtí kan. Nígbà tó wá tún yá, tí àwọn tí wọ́n ń kẹ́rù yìí tún wá jágbọ́n wípé àwọn kinní kan tún wà nílẹ̀ Yorùbá tó jẹ́ ohun àlùmọ́nì bí òòṣà tó jẹ́ ọ̀ríjínà, wọ́n padà wá ń fi ọtí ta àwọn onímọ̀ ilẹ̀ yìí lọ́rẹ, àwọn alágbára. Wọ́n á wá fi ọtí ta wọ́n lọ́rẹ, wọ́n á sì kó òòṣà. Kódà ẹni tí wọ́n mọ̀ ní babaláwo tó gbọ́fá yanranyanran, ọtí wà nínú tí wọ́n fi gba ẹ̀bùn ìmọ̀ àti agbára kúrò lọ́wọ́ àwọn kan nínú àwọn babaláwo. Ọtí yẹn ni priority nísìnyí tí wọ́n fi ń bọ òrìṣà. Ọtí ò sínú ìbọ̀ṣà o, èyìnbó aláwọ̀ funfun ló gbé e dé nínú àwọn ohun tí wọ́n fi gba originality kúrò lọ́wọ́ àwọn bàbá wa ni. Àǹfààní sì pọ̀ lóhun tá a lè ṣe nílẹ̀ yìí tí ò sì bọ́ tí wá, ṣùgbọ́n tá a ti fi ọtí kún. Ọtí ò bá ìpìlẹ̀ ògùn wá.
Ṣe gbọ́ pòrò tó ló mọ̀ yìí? Ẹni tí ò mọ̀ kó ara ẹ̀, ẹni tí ò mọ̀ family house wọn, wọ́n lé ọtí òsì nù bọ̀dẹ̀ ṣá o. Wọ́n fi àwọn ìgbà tí Christianity dé, Christianity lù, wọ́n wá kọ́ tí wá, wọ́n wá káwọn bàbá wa láti gbọ́ tí fún wọn, mú wàá gba ẹrú lọ́wọ́ wọn. Wọ́n sì sọ bí ẹni pé àwọn bàbá wọn ò tiẹ̀ mọtí rí, pé wọn ò tiẹ̀ mọtí rí. Àgbà táwọn yẹn wá dé ní wọ́n sì gbé fún wọn, wọ́n á fi ọtí, wọ́n fi ń kó ẹrú lọ. Ìmọ̀ bí tẹ́ ti rí àwọn tán wèrè. Ó ní babaláwo wọ́n dọ́dọ̀ rẹ̀, wọ́n fọtí gba ìmọ̀ lórí àbíkẹ́tẹ̀ ló ń sọ. Gbogbo ohun tó ń sọ yìí ó kàn ń kúkú ọ̀rọ̀ papọ̀. Tẹ́yìn bá dọ́dọ̀ babaláwo, tẹ́yìn bá ní kó kọ́yàn ní nǹkan, tẹ́yìn bá rọtí fún láti appreciate, tó bá kọ́yàn normal thing ní náà. Yorùbá ò tiẹ̀ ṣe kí nǹkan mọ́nà rọtí fún Yorùbá gan, Yorùbá lè kọ́ ní nǹkan. Wọ́n bá ní wọ́n gbọ́tí fún wọn, wọ́n mọ̀ kẹrù. Ó sọ̀rọ̀ lọ́yìn ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni pé àwọn àbá yẹn òun ò tiẹ̀ mọtí rí rárá. Mímọ́ tí ọmọ ti rí tán yìí, bí abọ́dà bá sì ti gbéwèé fún, bọ́dà bá sì ti gbéwèé fún, ó ti ó ní onígbà táwọn Christianity dé, ọtí ò sínú bọ̀rìṣà o. Ókè omi náà fi ń bọ̀ sàtẹ́lẹ̀. Nígbà tí wọ́n ká táwọn olówó ẹrú wá dé, láàrò pé àyè táfi mọ́ lómi káwulẹ̀ mọ́ lọ́tí. Gbogbo táyé àwọn Ògún onírè tí wọ́n sọ pé ẹ ó fẹ́ràn ẹ̀mú sí kíníkan kìnìkan, gbogbo èyí kò sí nílé ayé mọ́. After àgbà táwọn Christianity kọ́ ti dé àti kíní kan ni wọ́n á sẹ̀ wá kẹ́mu náà wá. Ọtí wà, burúkutu ọtí ni. Tó bá fẹ́ mu ọtí, Ọtí ọkà àbáyọ ọtí kà. Mo sì mú sẹ́yìn ní bí oṣù mélòó kó já lọ. Ó bí brown báyìí ló ṣe rí, kọ̀rọ̀ bí kọ̀rọ̀ brown báyìí lọ tí yẹn ṣe rí. Ntẹ́ mọ̀ ẹ kàn lanu gbàgà bí sálágá tí ọ̀dà. Ẹ jẹ́ mú wèrè kejì náà wá, ẹ wá gbọ́n tí dídìrín kejì náà wí.
Ẹ̀sìn àwọn àbọ̀rìṣà kò sọ Ọlọ́run kan pàtó. Wàhálà wà láàrin Ṣàngó àtàwọn òrìṣà míì, ó ń bẹ láàrin Ògúnlákàyé àtàwọn òrìṣà míì. Kódà tí wọ́n máa fi ṣeré bẹ́yìn náà, Ọlọ́run àwọn olórìṣà ó pọ̀. Tẹ́ ẹ bá gbọ́ tí wọ́n bá ń sọ nìsín pé àwọn náà gbàgbọ́ ní Olódùmarè, mọ̀nàfìkì ni wọ́n. Ẹni Ọlọ́run gbàgbọ́ ní Olódùmarè, kí ló dé tí ò pè lẹ́yọ kan kọ́ máa mú nǹkan mìí sẹ́gbẹ̀ẹ́? Bí ẹnìkan tó lóò gbàgbọ́ pé òun ni ó ní gbogbo àwọn òrìṣà yìí, tó bá yẹ pé lóòótọ́ tó ń bá bàbàrà lọ́dọ̀ rẹ̀, ó ní bá mú olórogún mọ́, ó ní mẹ́lòmíì mọ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pàápàá.
Mú fún ẹlẹ́rìn jẹ̀gẹ̀dẹ̀, ó sàmọ̀ràn jú bí ẹni pójú ń tóbi ju agbárí ẹ lọ. Kò sọ̀rọ̀ ọlọ́gbọ́n kan ló lẹ́nu ẹ. Bẹ́ẹ̀nu ṣe tó ló ṣe máa ń là á, bẹ́ẹ̀nu ṣe tó ló ṣe máa ń là á. Yóò lanu bí ẹnu ọ̀nẹ̀, ọ̀rọ̀ búkú ó jáde. Ẹ̀yin lẹ máa ń bá oníṣẹ̀ṣe sọ Ọlọ́run di púpọ̀ níwájú oníṣẹ̀ṣe. Ẹ̀yin lẹ máa ń bọ́ Ọlọ́run sọ ní ẹ̀yin lẹ́wàá lẹ́sọ̀ pé ó bọ́lọ́run wórogún, àwọn oláwò lọ́lọ́run kankan. Dákun, gbólóhùn Ọlọ́run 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 tẹ́ ń sọ, bóò ló ṣe jáde? Ṣé tẹ̀lé Lárúbáwá ni? Ó ná bólódùmarè wórogún. Ọ̀rọ̀ Olódùmarè tó ń dákọ̀, àwọn wo ló nẹ́mu ẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin tí a ti wá bẹ́ sọ̀rọ̀ oníṣẹ̀ṣẹ̀ nìyẹn, ó gbé Ṣàngó sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, ó pè lọ́lọ́run, ó gbógun sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, ó pè lọ́lọ́run. Ìwọ ò ṣe pé Muhammadu tiẹ̀ lọ́lọ́run. Ẹ̀yin ò rí Muhammadu bí ẹni pé Muhammadu bá Aláwo worogún, torí tí gbogbo ọ̀rọ̀ tó wà ní Quran ẹ máa gbọ́, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ní Quran, ọ̀rọ̀ yóò nílò direct pé èmi Ọlọ́run sọ wípé. Nínú Quran, Aláwo mọ àdírẹ́sì ibi ara ẹ̀ ni pé Aláwo mi tún wà. Kò ní àdírẹ́sì ara ẹ̀ as I personally, yóò mọ àdírẹ́sì ọ̀rọ̀ bí ẹni pé Aláwo mi tún wà. Gbogbo ọ̀rọ̀ tí Muhammad fọ́jì lẹ̀ yẹn, àti tó lé Aláwo sọ àti tó lóhun sọ, ẹ̀yin ò rí Muhammad bí ẹni pé ó bá Aláwo ọ̀gá rẹ̀ wórogún. Táwa tí wọ́n sọ pé àwọn òrìṣà táwa ń bọ, táwa pè, táwa fìgbà kan pè lọ́lọ́run rí, táwa tí wọ́n ń bọ wọ́n, táwa sọ pé à ń bọ́ Olódùmarè wórogún ni. Ó wá sọ pé Yorùbá mo ò ní Ọlọ́run kan pàtó tí wọ́n ń sìn. Yorùbá ò lọ́nà. Ẹ̀yin lẹ́dẹ́ lẹgbẹ́sìn wèrè wá, ẹ̀yin lẹ́dẹ́ lẹgbẹ́sìn wèrè wá. Ìran Yorùbá yìí ṣe ìran ẹlẹ́sìn irú ìtẹ̀yìn ń ṣeun, àmọ́ bọ ni àwọn ẹ̀sìn irú ẹlẹ́sìn tí tẹ̀yìn ń ṣeun. Ṣùgbọ́n pàtó ju pé ẹ ti wà ní wa, àwọn tiwa náà fẹ́ dàbí yín, làwọn náà di oní adíjú ẹrù ṣẹ̀ṣẹ̀ mi náà báyìí, yóò díjú mọ́rí ni, yóò fi kí ló kí ni gbogbo eléyìí. Ìṣòro wo ló ní kó o dáfá kó o lọ bọ tó bá ní o bọ. Àwọn èsì aládìjú mọ́rí fẹ́ àṣà ẹjọ́. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa ní afẹ́ mọ̀ dàbí tiwọn. Ìṣòro tí a tọ́ àwọn oníṣẹ̀ṣe náà ní nìyẹn. Nígbà táwa ti ní ọ̀nà táwọn ń gbà ṣe nǹkan wa, kí la fẹ́ dàbí tiwọn fún? Gbogbo àwọn wáàsí rándanrandan yìí náà táwọn èèyàn wá ń gbọ́ náà ló fẹ́ jẹ́ káwọn náà mọ̀ dàbí tiwọn. Ẹ gbọ́, ó lé àbọ̀lọ́hún orogún. Sóníṣẹ̀ṣe tó sọ fún wọn pé Ṣàngó orogún ni sọ́lọ́hún? Sóníṣẹ̀ṣe tó sọ fún wọn pé Ògún orogún ni fọ́lọ́hún? Sóníṣẹ̀ṣe tó sọ pé Ọ̀ṣun orogún ni fọ́lọ́hún? Sóníṣẹ̀ṣe tó sọ fún wọn? Àbẹ́yìn lẹ́kàn ro ó, torí pé ìtẹ́yìn ń ṣe bíbọ tí ń yàtọ̀. Ẹ̀ẹ̀kan lọ́dún lẹ́yìn rúbọ tí yín, àgbò lẹ́sìn pa. Nígbà tí bá ń pàgbò, tí wọ́n ń bú ẹ tí ń pe wúrẹ́ bọ́fá, tí ń bú ẹ tí ń pajá bọ̀gùn ìpẹlẹ bọ ẹjọ ẹ tó pàgbò kí ló ń ṣe? Gbólóhùn ẹbọ wo mọ́túmọ̀ ẹ?
Ẹni tó pàgbò mú èèwọ̀n òru lè dá dúró. Ìwọ tó ń pàgbò, ó wá bẹ́ẹ̀ tó ń pe ewúrẹ́ bọ́fá tí ń pajá fóògùn, wọ́n á pé wọ́n á ń pè lẹ́lẹ́bọ. Nígbà tí wọ́n ń pàgbò yẹn ẹsẹ̀ tó ń pàgbò léyà yẹn jọ, kí ni wọ́n ṣe? Ẹ̀bọ ọ̀rọ̀ ọjọ́ ń gbọ́ síwájú.
Mẹ́lòmíì mọ̀lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pàápàá ìbáwa náà lójìṣẹ́ tọ́ba dìgbà kẹta bá bá wọn jiyàn, wọ́n ní àwọn irúnmọlẹ̀ yẹn, àwọn òrìṣà yẹn, òjìṣẹ́ Ọlọ́run ni wọ́n. Mo wá ní ẹ̀bá bí ẹ léèrè, ṣé ó sì pọ́sibú kọ́ lọ́wọ́ mú ẹ tó pokùnso kó mu lójìṣẹ́ rẹ̀? Kí láà kọ́ aṣọ́dé káwọn máa pokùnso ni? Ṣó pọ́sibú kọ́ lọ́wọ́ mú ògùn lákàáyé afẹ̀jẹ̀wẹ̀ tó sì lómi ńlé ẹ tí wọ́n mọ̀ kí mọ̀ kí ni ń bẹ lára rẹ̀, kí ni nǹkan tó special tí ń bẹ lára rẹ̀?
Ìwọ ó ẹ oní so possible kọ́lọ́ mẹ́rin tó pokùnso lójíṣẹ́, èmi ò mẹ́rin tó pokùnso. Ó ní so possible kọ́lọ́ mú Ògúnlákàyé tí ń fẹ́ jẹ̀wẹ̀ kọ́lọ́ mú lójíṣẹ́. Ògúnlákàyé tó ló ń fẹ́ jẹ̀wẹ̀, ọdẹ ni, ẹran ló ń pa. Ẹni tó wá sì pẹran, ẹ̀jẹ̀ rẹ̀ lè wà lára rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ wà lára rẹ̀. Nígbà tó wá ń bọ̀, ẹ̀jẹ̀ ó ti kọ́ra. Ohun tó fi ń kì pé ó lẹ́ ó ní ó lómi ló fẹ́ jẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀jẹ̀ pẹ́jẹ̀ ló fi ń wẹ̀. Ẹ̀ lè ẹ̀jẹ̀ lára ọdẹ kí a ti kẹ́ pé ẹ̀jẹ̀ ṣe lè wà lára ẹ̀, ṣùgbọ́n kò yé yín. Ìdáhùn tí mi wà fún ọ rèé. Ó ṣàgbọ́ pé oògùn pààyàn, ẹran ní pa, ṣùgbọ́n tó wá possible táyé pé Ọlọ́run Olódùmarè ló dá mú ọmọ kọ́ ló wá radà fún, kọ́ ló wá gbé dàlẹ́ lọ, kó ní sórí o, ìwọ ìrẹ́ mọ̀mọ́, ìran méjì mo darí ayé, ìran kan ìwọ o gbúdọ̀ mú ọ wọnú Ìsìlámù ní tí wọ́n bá ti mú wọn wọnú, tí wọ́n bá ti wá ní Ìsìlámù bẹ́ẹ̀ wọn. Tó possible kọ́ Ọlọ́run, kí Ọlọ́run Olódùmarè táwa gbàgbọ́ nílẹ̀ Yorùbá kó rán yàn sẹ́, kó gbé dàlẹ́ lọ. Ọlọ́run kì í ṣe violence. Ẹni tó lọ́lọ́run ló rán ṣẹ́, so possible kọ́ ló rán yàn sẹ́, kápẹ́ lọ́run ló rán Muhammadu ṣẹ́, kó gbàyàwó ọmọ bíbí inú ẹ̀. So possible apọ́lọ̀ ló ránṣẹ́ kó fẹ́ ọmọ lọ́mọ ọdún 6, kó rọ́pọ̀ bò lọ́dún 9. So possible, ó possible kọ́ ló rán yàn sẹ́, gbogbo àwọn ọmọ ìyá ẹ̀yìn ẹ̀ tó wá ti kú, kéèyàn mọ kó bá sùn fún ìyàwó wọn. Ó ní lẹ́tíkọ́fù gbogbo wọn ní gbogbo ọmọ ẹ̀yìn ẹ̀. Àwọn dìde ní wọ́n sọ pé ìyàwó Muhammadu ní ṣùgbọ́n kó bá wọn sùn, táfẹ́ bá wọn sùn yóò wà pé yìí. So possible, so possible kẹ́ńtọ́ lọ ránṣẹ́ kí sọlẹ̀ làṣọ pa sọlẹ̀ mẹ́ta 250 ló pa Muhammadu. So possible òbúkọ yóò mọ̀ pòrùn jẹ́ ń gbọ́ wájú.
Kí ni nǹkan tó special tí ń bẹ lára rẹ̀ tọ́lọ́wọ́n wà mú pé wọ́n ni mo ránṣẹ́ sáwọn èèyàn? Kí lọ́lọ́run fi rán? Kí lọ́lọ́run ọba fi rán? Bí kọ́ máa da mọ́tò lọ, kọ́ máa da mọ́tò nù, kọ́ máa bínú, at last kọ́ wọlé. Òrìṣà wo lẹ́ ń bọ́nú àwọn òrìṣà yín tọ́ba láàká èmi?
So gbọ́, ó ní Ògún pé ìmọ̀ da mọ́tò nù, ọ̀dẹ̀ olórí kúkú. Gbogbo àwọn tí tẹ́ ẹran mọ́kà ta ní pa wọ́n, gbogbo àwọn tán ròkú, gbogbo àwọn owó tán ròkú wọn kí mọ́kà ta ní pa wọ́n. Bàbá lóògùn bínú. 2012 àbí 2015 ni Àràfo Oríyọmí ọmọ kírẹ́nì tí aláwọ̀ sọ ìdásí kírẹ́nì tí kírẹ́nì já tó pàwọn ẹ̀ lọ́bẹ̀rẹ̀bẹ̀. So ogun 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 bẹ́tà aláwọ̀ yín, ó ti ẹ̀jọ̀ aláwọ̀ lọ dáadáa nílé ẹ̀mí mọ́ tí kírẹ́nì sì jàpá àwọn èèyàn lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Irú kú onu àdéhùn olùkú àbáfọ̀rọ̀ rí kú lápè sẹ́yìn lẹ́yìn mọ̀ ròyìn Olódùmarè fún wa. Ó dàbí wọ́n sọ tí bọ́dà bá sì ti máa sọ̀rọ̀ pé bí yóò bá sọ̀tàn Yorùbá, ó yẹ kéèyàn onímọ̀ díẹ̀ nípa Ifá, tó dáwọn ọ̀tàn kan pé nípa lẹ́yìn ó ti rí. Ó fẹ́ sọ̀rọ̀ Olódùmarè fún wa tí wọ́n ń go òdò Olódùmarè mọ̀, tí wọ́n fún ẹ bá dé Olódùmarè, só mọ̀ fi Olódùmarè àtàlà ó mọ̀ fi kọ̀m̀pì ara wọn. Olódùmarè táwa mọ̀ gbígbéga táwa gbéga ó ju bẹ́ẹ̀ ṣe gbé aláwọ̀ yín ga lọ. Aláwọ̀ yín ò ga. Olódùmarè tiwa ọba kan tó tó tán ni tí wọ́n èsìn. Bẹ́ẹ̀ ni wọ́n èsìn Olódùmarè wa. Ó wá jáde ẹni Òun la lè sọ pé ó ń sìn wá. Nígbà tẹ́yìn ó ra aláwọ̀ yín fín, ẹlẹ́yìn lẹ́ ń sìn. Táyé dákọ̀ aláwọ̀, ẹ̀yin lẹ́ lọ gbé tóbi wá. Ó tóbi o. Bẹ́ẹ̀ bó ní púpọ̀ sọ pé ó tóbi. Táìpò ló dán tòótọ́ sí kò òun mọ̀ pé òun tóbi. Muhammadu ló dájú tí wọ́n dárúkọ rẹ̀. Sallallahu alaihi wasallam, kíkẹ́ àtọ́là aláwọ̀ kọ́mọ ọba. Ẹ̀sìn lónìí wa rẹ̀ dájú. Wọn ní ilé ayé rẹ̀ dùn jù. Ṣùgbọ́n ẹ̀yin òun kò wá òun wà tún gbọ́dọ̀ ṣàdúrà fún yín mọ́, kò gbọ́dọ̀ gbèyìn, ẹ̀yin lẹ tún gbáyé ṣàdúrà fẹ́ àárọ̀ ọ̀run. Ẹ ronú sí, ẹ máa ronú sí lọ. Ẹsẹ̀ wa pọ̀ nu fá bẹ́ẹ̀ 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 tó sọ títóbi Olódùmarè nínú ẹsẹ̀ fáfá kan. Ògúndá lọ́tún, ọmọ Ògúndá lọ́tún, ọmọ Ògbè lósì. Tí fa sọmọ ẹgbẹ́ bá dá Ògúndá morógbè sílẹ̀. Ọmọ awo afẹ́ jẹ, ọmọ awo afẹ́ mu, ọmọ awo afẹ́ fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀. Ìfàdé tònítòní, àwọn olè onígbìnníkin adíáfún onígbìnníkin adíáfún Olódùmarè. Ọba aṣọrere kárí ayé, kò sí ní tó Olódùmarè ó lè ṣe. Tó bá wù yóò ṣòjò, bó wù yóò sọ̀dá, bó bá wù yóò ṣèkan yóò mú bí òtútù, tó bá wù yóò ṣèkan yóò mú bí ọyẹ́. Iṣẹ́ Olódùmarè ga ó ju tènìyàn lọ. Èyí tí mo ṣe, èyí tí mo kọ yìí, èyí tí mo kọ, Ifá tí mo kì í sìn sínú Kùránì mo ti lọ kọ́. Tó ṣàlàyé b'Olódùmarè ṣe, Ifá kan yẹn tiẹ̀ ti tó, gbogbo ìṣàlàyé b'Olódùmarè ṣe lágbára tó, gbogbo fáwọn bó ṣe gbé Olódùmarè ga ju gbogbo nǹkan lọ. Ǹjẹ́ yìí lẹ wá ṣàlàyé, ẹ̀yin la fi, sẹ́yìn lẹ kọ sínú Kùránì ni àti kì í sọ̀rọ̀ tá a sọ yìí? Torí ẹ̀yin rí bí ẹni pàwọn àbáyé wọn ò tiẹ̀ dọ́lọ́hún mọ̀. Nígbà tẹ́ ẹ dé láti òkè lọ́hùn, lásìkò wọn pé Ọlọ́run rèé, pa àwọn àbáyé ò dọ́lọ́hún mọ̀ lọ́dọ̀ lójú tí. Gbogbo tí èsì ìfẹ́ àbámọ́ wá pé aláwo ṣe onífá ti sọ. Ifá so gbogbo ọ̀rọ̀ tó wá wà nù fá fá kò àti bóyá sọ̀rọ̀ bóyá sọ̀bọ̀ tí wọn ò ní dákọ̀ Olódùmarè. Bí yóò bá bọ́ fá náà àbúbọ̀sà kankan. Oyin táwọn kọ́ ni wípé Olódùmarè ọba ìbàrẹ̀ o. Àmọ́ júbà fún Olódùmarè ni toró lójú gbogbo wa lọ, gbogbo tá a mọ̀, gbogbo tó tá a mọ̀ ló mọ̀. Àwọn èé ju ẹ̀gẹ́ fún un àbí a máa ju kíní fún un tá a sọ páǹsìn. Ẹ̀yin lẹ́mọ kígbe tẹ́ kọjú Káàbà, tẹ́ mọ wá bí ilé Ibrahim tí ò sọnù kí pẹ̀fẹ́ sìn. Èmi máa fẹ́ dá wọn lóhùn torí táwa ní kí a fi wèrè lẹ́kọ̀ọ́ sókú yẹ bó ṣe wù. Ó lè lọ jù ní ó fùkọ̀ fúráyẹ̀ kọ́ máa yá jẹ. Tẹ́ bá sì dá wọn lóhùn, wọ́n mọ̀ rò pé àwọn mọ̀rọ̀ sọ ni. Bóyá ẹ̀yin náà lè yí padà, kẹ́ ẹ gbáyé ṣe eré, kẹ́ ẹ yé sórí ibú kí mọ́. Bóyá láì yí padà, á mọ̀ sọ fún yín tẹ́ fi yí padà náà ni. Torí ọmọ àlè kú mọ̀, ọmọ àlè mọ̀ pọ̀ ọmọ àlè lòun. Ilé wa kan bá sì ń tòrò, ṣé inú ti ń tò, ọmọ àlè bẹ̀ ni ò ti dàgbà, àwọn ọmọ àlè ilẹ̀ yìí ti dàgbà. Àwọn tí Fúlàní fúyà wọn dọ́gì. Àwọn ọmọ tí wọ́n bí òun làwọn tó kúnlẹ̀ Yorùbá lónìí tí wọ́n ń pìtàn wèrè. Ní tí Yorùbá ó jẹ́ ni wọ́n ń pè wá. Bórí èyí ṣe kú tó kó lóun mòye. Ẹn tínú ẹ̀ jàn, tí fún ẹ̀ jàn, táyé ẹ̀ jàn tó lóun mòye. Pé olùfà káàkiri orí àgbáláyé ojú tẹ́ fi wò ní fún tẹ́ ń gbò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fàmúṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́. Ẹ́ ẹ̀ tó yẹ pé fídíò yẹn pé méjì ni. Kábíyèsí Olódùmarè, iléeṣẹ́ Renix la wà. Wọ́n ti ṣe onírúurú oògùn tí àwọn èèyàn lò fún onírúurú àìsàn tí àwọn èèyàn ṣe nǹkan sára, táwọn èèyàn tó wá ń béèrè pé ah, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí. Láti sọ pé lónìí á dé iléeṣẹ́ Renix láti wá béèrè àwọn àkọ́tún oògùn tí èèyàn tó fi lè wo onírúurú àìsàn tó tún ní fún wa.
Orúkọ tèmi ò yí padà, Ọmọ́wùnmí náà sì ni mò ń jẹ́ láti iléeṣẹ́ Renix Reshape. A ti mú wá sétí gbọ̀yìn ògbóǹtarìgì àwọn oògùn tí ó ti iléeṣẹ́ Renix Reshape jáde, ṣùgbọ́n lẹ́nìí àwọn èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe jáde ni a fẹ́ wá ṣàlàyé fún yín. Àkọ́kọ́ ń bẹ̀, òun là ń pè ní Kiss PP7 antibiotics. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín pé kò sí ẹni tí ò ní infection lára, Ó wà lára tàgbà, ó wà lára tọmọdé. Àgbà la kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, wàá wá wòye pé àwọn ọmọdé náà, àwọn náà nílò antibiotics láti lè fi cure gbogbo any bacteria or infection tó bá wà nínú ara wọn. Nítorí náà la ṣe ṣe Kids PP7 antibiotics yìí tó máa ṣiṣẹ́ fún ọmọdé láti lè pa èyíkéyìí infection tí ó bá wà nínú ara wọn. Ìmíì tá tún ṣe, òun tún ni Pure Herb Vision Boost for children. Eléyìí náà, ọmọdé náà ló ní, ọmọdé ló ní. Oògùn ojú ni fún ọmọdé. A ní tàgbàlagbà tẹ́lẹ̀ tí a ti ṣe tá a pè ní Pure Herb Vision Boost tó wà ní oníkóró, ṣùgbọ́n a wá ṣe tọmọdé jáde ní olómi kí ó lè balẹ̀ wo àìsàn ojú fún ọmọdé, nítorí àti kékeré òun la ti ń pẹ̀ta ìrókò. Àwọn ọmọdé náà máa ń ní àìsàn ojú, ó lè jẹ́ àìsàn kan tó ti ṣe wọ́n láti kékeré, òun ló fà á tí ó fi dín pé wọ́n máa complain ojú. Arọ́pọ̀ àwọn ọmọdé tẹ́ pé wọ́n máa ń lo ìgò tí ò lè yẹ kí ó rí bẹ́ẹ̀, láì tí ṣe pé bóyá wọ́n ti dàgbà, bóyá ọjọ́ orí wọn pọ̀ jù. So a wá ṣe Pure Herb Vision Boost yìí fún ọmọdé láti lè lò kí gbogbo ojú ṣíṣú, ojú yíyún, kí ó lè correct gbogbo ẹ̀, kí wọ́n jáwọ́ nu pé wọ́n ń lo ìgò ojú. A tún wá ní èyí tá a tún ṣe eléyìí, BP knockout tea. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, BP ó túmọ̀ sí ìfúnpá gíga. Lóòótọ́ a ti ṣe oògùn ìfúnpá gíga, ṣùgbọ́n oníkóró la ṣe sí, oníkóró la ṣe sí. Ṣùgbọ́n a tún wá rò ó pé ká tún advance ẹ̀, kó jẹ́ pé ká tún gbé, ká tún ṣe tó fi jẹ́ kó máa tún yára tètè ṣiṣẹ́ lára, tí ò ní jẹ́ pé wọ́n máa kọ̀ wà lórí capsule yìí for so long, tó máa jẹ́ pé tó máa bẹ̀rẹ̀ sí ń lo tíì yẹn, á tún tètè yára láti lè jẹ́ kí gbogbo nǹkan tó wà, gbogbo ìfúnpá wọn kó lè tètè wálẹ̀. Nítorí náà la ṣiṣẹ́ sí tíì. So oògùn BP knockout wa, ó ti wà ní oní powder, ìyẹn ìyẹ̀fun, ó dẹ̀ tún ti wà ní oní capsule fún ẹ̀yin tí ẹ bá ní àìsàn ìfúnpá gíga. A ní àwọn nǹkan míì lọ́lọ́kanòjọ̀kan tí a ṣe, àwọn ìtàmọ̀ sí special product tí kò sí ní àwòrán ẹ̀ báyìí. Ìyẹn wà fún pé àwọn tó bá fẹ́ specially irú àìsàn bí àwọn tó bá ní liver problem, àbáwọn tó bá jẹ́ sickle cell, àbáwọn tó bá ní kidney problem, àwọn yẹn special product ni tẹ́pẹ́ ẹni tí ó bá pè wá wọlé tó bá ní irú àwọn nǹkan báyẹn, tó bá sọ fún wa, a máa ṣe specially fún ẹni tọ̀hún yẹn ni. A tún ní àwọn special spiritual products kan tí a ṣe ní iléeṣẹ́ Renis Reshape fún ìwọ tó ní ìdojúkọ kan àbí ìṣòro kan, bóyá yálà ibi tí o ti ń ṣiṣẹ́ ni tàbí ìwọ tó ń tajà tó jẹ́ pé bóyá o pàtẹ o tà ẹ̀mẹ́ pé kò sẹ́ni tí ó máa gbàdúrà kó ń pàtẹ kó má tà. So aláwọn spiritual products kan yìí bíi afa èrò, àwọn èmi ni túdé, àwọn atúwọ́, gbogbo ẹ̀ tí ẹ lè lò láti lè dojú gbogbo nǹkan kíkan tí ó bá ń ṣe yín. Ìwọ tó ń lálàkàlà àbí bóyá àwọn rí pé òun jẹun lójú oorun àbí kankan, ìwọ kàn sí iléeṣẹ́ wa ní Renis Reshape láti ṣàlàyé èyíkéyìí nǹkan tí ó bá ń dojú kọ, àwa yóò sì fún ẹ ní nǹkan tí ó lò láti lè kápẹ́.
Àti ní àwọn oògùn tí wọ́n ti tún ṣe ní Renis Reshape, òun ló ń pè ní black charcoal mouthwash. Ó wà ní liquid, ó wà ní olómi, ó dẹ̀ wà ní powder fún àwọn tí ó ní akókóró lẹ́nu, fún ẹni tí ẹnu ẹ̀ ń rùn. A dẹ̀ tún wá ní weight loss fún àwọn tí ó sanra tó dẹ̀ fẹ́ tó wò pé ara wọn ò wọn láìpẹ́ bára wọn ṣe rí, tó yẹ pé wọ́n dẹ̀ fẹ́ reduce sí normal size, tó yẹ pé wọ́n lè máa ṣe sísí kiri. So òun ló ń pè ní weight loss capsule. Ó wà ní capsule, ó wà ní powder, ó dẹ̀ wà ní olómi.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renis Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renis Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.